Sàárà ni wọ́n ní a ṣe sàárà, wọ́n ní a ṣe sàárà. Mọ̀fúnmù yẹn ó ti jẹ́ mọ̀fúnmù tó ti dàrú láwùjọ wa. Wọ́n ní a ṣe sàárà. Débi pé tó bá ti ní pé sàárà o, ibi tí làákàyè rẹ̀ lọ o, roundabout of a garage ni àbí tánkẹ́ àmọ́là tó máa ń jòkó sí tí ọ̀nà yẹn, wọ́n ní a ṣe sàárà. Bóyá láfdù sàárà yẹn wá ní ọlọ́rọ̀ ìmọ̀ tí mú láfdù sàárà yẹn náà sọ́dákọ̀, bóyá sọ́dákọ̀ náà ń pè ń sàárà o. Mọ́ tí Islam ní a ṣe òní sọ́dákọ̀. Sọ́dákọ̀ dẹ̀ ní imma wájíbá aw mustahabba. Èyí tó jẹ́ wájíbà là ń pè ń zaka, mustahabba nípò kan fún yankan. So tó wọ́n ní kí ẹ máa ṣe sọ́dákọ̀, kí ẹ máa ṣe sàárà, láfdù sàárà bóyá ló yé yín, kò nídìí pé ọ̀fàgára jí ń bẹ̀rún ibẹ̀ ibi táwọn mọ́lá mọ́ jòkó sí un a wà fún gbogbo agbùdọ̀ fún wọn ní 20 20 20 naira ó wá gánran kí n sí tán pè ń sọ́dákọ̀ ní ẹ̀nà. Ìyẹn ó ti láwọn iṣẹ́ ó sì kan tó ti wọ̀n fún ọ ni. Iṣẹ́ àgbákò kan bẹ, iṣẹ́ àlìjẹ̀nú sí ni. Àlìjẹ̀nú ni mọ́ ń specify. Àlìjẹ̀nú ni sọ pé in tẹ́fẹ́ àwọn nítorí sórí tí ń ṣẹlẹ̀ ní pé tó bá ti lọ bá wọn àfáà yẹn lé ipò oníṣòro kan báyìí, àwọn consult àwọn àlìjẹ̀nú. Àwọn àlìjẹ̀nú wọ́n bẹ àwọn àlìjẹ̀nú lọ́wẹ́ bí ẹ fẹ́ kó lọ bá wọn mú nǹkan wá, kó lọ bá wọn ṣe nǹkan báyìí. Kí ni wọ́n náà fẹ́? Ẹ̀yìn tí mo fẹ́ ni pé ẹni yẹn kó lọ ṣe nǹkan báyìí ní pẹ̀lú nǹkan báyìí. Òun yóò specify iye kan báyìí. Wà illa ní Islam kò sí specification fún sọ́dákọ̀. Kò sí irú adìẹ tó wá ní irú ògbé báyìí, adìẹ tí ètí yí ẹyin rí láwà lóò. Níbo ní Islam ti sọ yẹn? Ẹ́ àbí ẹyin kí náà àgbò tó ṣe pé ibi etí rẹ̀ báyìí funfun wà ń bẹ, ibi dúdú wà ń bí ìkejì, kò sí nínú Islam. Ìpé ìwú ẹ̀ lọ gbọdọ̀ fi ṣe sọ́dákọ̀. Àbí obìnrin tí ń wọ́kọ àádùn tó bá ti délé ìrọ̀lẹ́, ó ra àwọn àádùn, ọ̀gẹ̀dẹ̀, ìrèké, ọmọkùn fún àwọn kéèkéé bí tán pè bẹ́. Àbí tí bá ń wá kìníkà àwọn nǹkan yẹn, ẹ̀yìn wọn lẹ́gbọ́dọ̀ mọ́ fi ó pọ̀ gẹ́bẹ́, ó pọ̀ gẹ́bẹ́. Nínú rẹ̀ náà ìbejì, ìgbà tí bá tún ti bíbejì báyìí kọ́ o, àfi kẹ́ tún sí ẹ̀wà, ìgbàwọ̀ ẹ̀wà lẹ́fi gbọ́dọ̀ rí fáwọn yẹn lóúnjẹ. Kò sí tán pè bẹ́ẹ̀ ní Islam. So kí ní ẹwà pọ̀ lọ jàrá, ó pọ̀ lọ, Allahul musta'an. Kí ní ẹ̀dẹ̀ ni ó tún wá bá mafhumu ṣẹ̀ríà jẹ́ débi pé ẹlòmí láwùjọ àwọn èèyàn jẹ ìyà, àmọ́ tó gbọ́ ipá ń pè ń zàká kó sáà ti lọ sí roundabout fún sáà ti hàn ọdọ́dẹ́ náírà lẹ́wọ̀n tó wà ń bẹ̀ lọ́wọ́. Wallahi tán pè sára tán pè sọ́dákọ̀ kódà Ànábì ní wal kalimatu tayyibatu sadaqa, kọ́ sọ̀rọ̀ tó dá sí yẹn, wallahi sadaqa ni. Gbàtàwọn unasun min ashabi rasulillah sallallahu alaihi wasallam tó lọ bá nabi sallallahu alaihi wasallam, wọ́n ní dhahaba ahlu duthur bil ujur yusalluna kama nusalli wa yatasaddaquna bi fuduli amwalihim. Qala awala qad ja'ala Allahu lakum ma tasaddaquna bihi wa bi kulli tasbihatin sadaqa wa kulli tahlilatin sadaqa wa amrin bima'rufin sadaqa wa nahyin an munkarin sadaqa. Níbi àwọn ahadithi mi, wa tumitul adha ani tariqi sadaqa. Níbi àwọn bòmí náà, wa tu'ina rajula fi dabatihi fatahmiluhu alayha aw tarfa'u lahu alayha mata'ahu sadaqa. Tí bá yà rí sadaqa ó fẹ́ ganú ẹ̀sìn Islam. Ó lè jówó rákí olówó ni sadaqa ní ká ẹni tó wà lẹ́, kódà kò ní ìdíkẹ́ ni ẹ bèèrè ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lè wà yẹn ni wá nídìí nǹkan báyìí o. Afá ẹbá ń ra ráìsì kí ọ̀dà kan, ẹbá gbé sẹ́nu ọ̀nà lé wọn, ẹkà ní ẹnìkan ní ká gbé fún wọn. Ẹni yínkọ́ ẹbá ẹni ó dànkẹ́ ni yóò nídìí kíní, ẹbá ń gbé nǹkan báyìí lọ lé wọn, ẹni yóò nídìí kan báyìí, ẹbá ń fún wọn kan báyìí, ẹbá ń fún wọn kan báyìí. Sọ́dákọ́. Àkórí ẹnìkan nídìí ìrànlọ́wọ́ kan kọ́ jáde sí pé ok, irú kí lẹ nídìí nǹkan báyìí, ok, ó yá, kí ni mo lè ṣe? Sọ́dákọ́. Kò sí pé eye báyìí tẹ́nìkan bá ti ń kọ lístì sọ́dákọ̀ fún ọ, eye tó gbọ́dọ̀ fi hadha wallahi min al-abatil. Nínú àwọn tí aljannu specify fún wọn ni an bí Allah subhanahu wa ta'ala kó sọ kún bẹ.